Àṣírí tú, àṣé ọkùnrin ni ọmọ tó ń múra bí obìnrin tó ń tọrọ báárà táwọn èèyàn ń dáwó ńlá jọ fún. Gbogbo àwọn tó rí fọ́tò ọmọkùnrin Haúsá kan tó múra bí obìnrin tí ọwọ́ ń dùn ún, ṣùgbọ́n tí àṣírí ti tú báyìí pé ọmọkùnrin ni kì í ṣe obìnrin ní ọ̀rọ̀ náà sì ń yà lẹ́nu, tí ọ̀pọ̀ àwọn tó wo fídíò náà sì lanu kalẹ̀ tí wọn kò lè pa á dé mọ́ pé ayé ti wá le gan báyìí, kò sì sí ọ̀nà táwọn èèyàn kò fi lè lu aráàlú ní jìbìtì. Béèyàn bá ti rí ọmọkùnrin náà pẹ̀lú ọyàn tó dúró déédéé láyà rẹ̀, tó sì ṣe irun sórí wẹ́ẹ́rẹ́wẹ́ bíi tóbìnrin, tí ìdí rẹ̀ sì ń yọ bọbọbọ bíi obìnrin, tó ń jó tó sì ń rèdí, tọ̀hún kò ní gbàgbọ́ láéláé pé ọmọkùnrin ni. Ṣùgbọ́n ọkùnrin ni, pure water ló máa ń tà kiri, bó sì ṣe máa ń sáré tẹ̀lé mọ́tò pẹ̀lú ọwọ́ kan tó ní tí èkejì sì ń dùn ún ló mú kí àwọn ẹlẹ́yinjú àánú ọmọ Nàìjíríà kan dìde sí ọ̀rọ̀ rẹ̀. Wọ́n dáwó jọ fún un, wọ́n gbalé fún un, wọ́n ra nǹkan sínú ilé yìí, wọ́n sì ra àwọn ohun èlò tí àwọn obìnrin fi máa ń ṣojú lóge tó ní ó wù òun láti máa tà. Ṣùgbọ́n ìyanu ńlá ló jẹ́ fún wọn pé pẹ̀lú gbogbo ohun tí wọ́n ṣe fún ọmọkùnrin tó ń pe ara rẹ̀ ní obìnrin tó ń gbé nílùú Òṣogbo kó tó wá sẹ́kọ̀ọ́ ọ̀hún, níṣe ló tún padà sídìí iṣẹ́ omi tó ń ta, tó sì tún fi stáì fi àìlera rẹ̀ tọrọ owó. Ohun tó kàn máa ń ṣe ni pé tó bá ti rí ìrànlọ́wọ́ ní àdúgbò kan, yóò tún kúrò níbẹ̀, yóò sì lọ sí ibòmíì. Níbi ọjọ́ mélòó kan sẹ́yìn ni ọkùnrin aláwàdà orí ayélujára kan tí wọ́n ń pè ní Brain Jotter tún rí ọmọbìnrin tí apá ń dùn náà nínú súnkẹrẹ fàkẹrẹ ọkọ̀ tó ń ta omi nínú ike. Ìyànjú obìnrin tó ní ìpèníjà ẹ̀yà ara tí kò sì torí ẹ̀ máa gbé igbá bárà láti máa tọrọ owó ló mú kí ọkùnrin náà fún ní 400,000 náírà, ₦400,000, láti fi tọ́jú ara ẹ̀ àti láti fi bẹ̀rẹ̀ iṣẹ́ ọwọ́ tó lòun kọ́. Lẹ́yìn tó páàkì ọkọ̀ tó fún un lówó tán ló gbé ọ̀rọ̀ rẹ̀ sórí ayélujára kí àwọn ọmọ Nàìjíríà àtàwọn tí orí ṣẹ́gi ọlà fún láwùjọ lè ṣe lóore. Lásìkò tí wọ́n fọn rere obìnrin yìí ní ọkùnrin olórin tàkasúfèé ilẹ̀ wa ní David Adeleke táwọn èèyàn mọ̀ sí Davido náà kàn sí àbúrò bàbá rẹ̀ tí í ṣe gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Adémọ́lá Adeleke láti ràn án lọ́wọ́ níwọ̀n ìgbà tó ti jẹ́ ọmọ bíbí ìpínlẹ̀ náà ni. Lójú ẹsẹ̀ ní gómìnà sì ti ní kí wọ́n wá kàn kí wọ́n lè ṣe ìrànlọ́wọ́ tó bá yẹ fún un. Ṣùgbọ́n ọ̀rọ̀ bẹ́yìn yọ nígbà tí àwọn tí wọ́n ti kọ́kọ́ ṣe ọmọkùnrin náà lóore, tí wọ́n sì ti jágbọ́n iṣẹ́ burúkú tó ń ṣe, tí wọ́n sì ti kìlọ̀ fún un tí kò gbọ́ rí lórí ayélujára, tí wọ́n sì pariwo pé oníjìbìtì pọ́nbélé ni. Àti ìlú Òṣogbo ni wọ́n ló ti bẹ̀rẹ̀ òwò gbájúẹ̀ yìí táwọn èèyàn sì ti ṣàánú ẹ̀ dáadáa sẹ́yìn rí. Wọ́n ní lọ́dún 2022 nìkan ó lé ní 600,000 náírà tí wọ́n dá fún un láti máa ṣiṣẹ́ aṣojúlóge rẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n tún padà gba ilé tó dáa fún un lágbègbè Kétu nípínlẹ̀ Èkó. Níṣe ni wọ́n ní ọkùnrin tí orúkọ rẹ̀ ń jẹ́ Sultan, ṣùgbọ́n tó máa ń pe ara ẹ̀ ní ẹni ọlá yìí, máa ń wọ kọ́mú tó ní tìmùtìmù nínú sí igbá àyà rẹ̀, yóò sì wọ́ sí ìbàdí rẹ̀ pẹ̀lú, tí yóò sì fi nǹkan wé nǹkan ọmọkùnrin rẹ̀ tí kò fi ní hàn síta pé ọkùnrin ni. Nítorí àṣírí tó tú yìí ní Davido, gómìnà Adeleke àtàwọn èèyàn míì tí wọ́n fẹ́ ràn án lọ́wọ́ ṣe yí padà bìrí. Ariwo èèyàn mélòó ni a fẹ́ mọ̀ ní èèyàn eré láàrin àwọn oníbàárà làwọn èèyàn tó rí ń pa káàkiri. Brain Jotter tó bá arawọ́ ẹ̀bẹ̀ sáwọn èèyàn fún ìrànlọ́wọ́ pàápàá ti pariwo pé kàyéfì lọ̀rọ̀ náà jẹ́ fóun, nítorí òun kò mọ̀ pé oníjìbìtì ni. Ọ̀nà láti ran ẹni tó ń làkàkà lọ́wọ́ ló mú kí òun máa béèrè fún àánú lọ́wọ́ àwọn èèyàn nítorí rẹ̀ káàkiri. Mọ́nísọ́lá Sàká ló ṣàkójọpọ̀ ìròyìn ọ̀hún fún Aláròyé Online Television.